Olúwa. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìtẹ̀síwájú tó ń tẹ̀síwájú pẹ̀lú mi, tó ti mú mi tẹ̀síwájú nígbà gbogbo nínú ògo, nínú ọlá, nínú rere, pàápàá jùlọ nínú ìrìnàjò oṣù 12 yìí. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo gbé orúkọ rẹ ga, mo fọpẹ́ ìyìn àtògo forúkọ mọ̀ sọ wípé ṣe àní fún ìtẹ̀síwájú tó ń tẹ̀síwájú mi nígbà gbogbo fún rere, àní fún ìtẹ̀síwájú tó ń tẹ̀síwájú mi nínú ayọ̀, nínú ògo, nínú agbára rẹ, èyí tó jẹ́ pé àní ìwọ tí mo mi tẹ̀síwájú fún rere nínú ògo, nínú ìbùkún lọ gbá nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní ọ̀tún fún rere, pàápàá jùlọ nínú àjò oṣù 12 àti ní gbogbo àjọ yìí mi kò bàbá ọmọ ṣe o, alágbára jùlọ olùwọ̀ ṣe o, olóore ọ̀fẹ́ jùlọ ọmọ ṣe o, ẹlẹ́rù ọmọ ṣe. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ pé ìyìn ògo ní forúkọ rẹ fún àṣẹ àtagbára tó sọ̀kalẹ̀, fún oríire ògo tí wọ́n tún ṣe ní àkọ́tún rere nínú ayé mi, fún ìgbéga àti ṣe lógo àdáláde tèmi, àní láti mọ gbilẹ̀ ní ògo sí, láti mọ fọ ní ògo sí, láti mọ gbàgbó tí ṣe tán padà, láti mú kí ayé mi kó tó mọ gbilẹ̀ fún rere. Ìbà rẹ Ọlọ́run àtóbi jù, ìbà rẹ ológo jùlọ, ẹlẹ́rù bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé orin Dáfídì, orí 106, ẹsẹ̀ 1 àti ẹsẹ̀ 2. Orin Dáfídì 106, ẹsẹ̀ 1 àti 2 rẹ̀. Ẹ fi ìyìn fún Olúwa, ẹ fi ọpẹ́ fún Olúwa, nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Ta ni ó lè sọ̀rọ̀ iṣẹ́ agbára Olúwa? Ta ni ó lè fi gbogbo ìyìn rẹ̀ hàn? Orí ọ̀rọ̀ wa fún ìyìn ọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù yìí, tó ní jẹ́ ọjọ́ keje nínú rẹ̀. Ènìyàn kò fẹ́, ṣùgbọ́n Ọlọ́run pẹ̀lú ọwọ́ agbára rẹ̀ ló fi mú mi jáde wọnú ògo ńlá lọ. Èmi yin Olúwa, èmi ó sì máa yìn nígbà gbogbo. Ènìyàn kò fẹ́, ṣùgbọ́n Ọlọ́run pẹ̀lú ọwọ́ agbára rẹ̀ ló mú mi jáde wọnú ògo tuntun lọ. Èmi yin Olúwa, èmi ó sì máa yìn nígbà gbogbo. Dandan ni fún mi kí n máa yìn nígbà gbogbo. Ẹ̀tọ́ sì fún mi láti máa yìn nígbà gbogbo. Tí ì bá lè yìn, ẹ jẹ́ pé ìkà ni mí, aláìda ènìyàn ni mí, ẹni tí ò yẹ, tí ò bójú mu láti nípè láti jẹ́ ọmọ Ọlọ́run ni mí. Nítorí wípé kí ni? Tí Ọlọ́run ò bá mú mi jáde nínú àhámọ́ àwọn ènìyàn, tí Ọlọ́run ò bá gbà mí àní kúrò lọ́wọ́ àwọn ìkà ènìyàn, èyí lè jáde bọ́ sí gbangba. Kò sí ẹni tí ó rí náà rí mi. Nítorí pé kí ni? Kò sí ipá àti agbára tí àwọn ènìyàn ti sàtán láì jẹ́ pé kí ni, kí n di ẹni tí ó wà láyé bí ẹni tí ó sì láyé. Kò sí tí àwọn èèyàn tí lò kí débi pé kí ni, àní kí n wà láyé bí ẹni tí ó sì láyé. Àmọ́yé àwọn tẹ́ kí wọ́n dúró pé kí ni, àníṣe àwọn ọmọ gun orí mi mọ́lẹ̀ láti máa fi nú sẹ́ni àbí láti máa rìn káàkiri. Gbogbo ẹni mo tún fi sọ títí dé báyìí ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n sì dúró tí wọ́n sì ń kásẹ̀ lórí ẹsẹ̀ lórí àwọn pé àdóde ń bọ̀ wá bá wa. Nítorí pé kí ni, kò sẹ́ni tí ó ràn lọ́wọ́. Tí báwa kan náà ta ní ràn lọ́wọ́ ni. Àwọn kan jẹ́ sọ wípé kí ni, ọjọ́ náà ń bọ̀ ní jọ́kànjọ́kàn yóò ní ìdíwà náà ni. Nítorí pé tí wọ́n sọ ni pé ìrànlọ́wọ́ kò sí fún mi látọ̀dọ̀ Ọlọ́run. So àwọn tí wọ́n lè sọ gbogbo gbólóhùn yìí, kí ló lérò wípé wọ́n ń retí kó máa ṣẹlẹ̀ sí mi? Sọ pé ire ni wọ́n rò pé kó ṣẹlẹ̀ sí mi? Rárá, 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 ibi ni wọ́n retí pé kó ṣẹlẹ̀ sí mi. Ṣé wọ́n lérò pé irú àwọn tí wọ́n ń sọ gbólóhùn yìí, wọ́n ní àdúrà gidi kan tí wọ́n gbà fún mi? Gbogbo àdúrà wọn náà ni wípé kí ni, kí ìjàmbá bí kò dé bá mi. Gbogbo ìgbà tí wọ́n bá gbọ́ wúyẹ̀wúyẹ̀ kékeré kan báyìí, ìjókòó wọn mọ́tò jókòó wọn jókòó ní wípé sọ, ó dó jẹ́ nísìn. Alẹ́ nu ọ̀rọ̀. Ṣùgbọ́n nítorí pé Ọlọ́run jẹ́ Ọlọ́run, ẹni tí kì í já ní kulẹ̀, tí kì í dojú tì ní, gbogbo ìkóríta tí wọ́n sọ wípé ọwọ́ bá àmọ́ Ọlọ́run ní kó mi yọ. Jókòó ronú dáadáa dáadáa. Ò ń sunkún àìlówó lọ́wọ́. Ò ń sunkún wípé o ní ohun gbogbo, o ní owó, onílà, ọlọ́rọ̀.
O ò rọ́kọ fẹ́ àbí o ò láya, o ò ráya fẹ́ àbí o ò lọ́mọ bí. Ó ti gbàgbé wípé kí ni àwọn nǹkan kan bẹ, àwọn kan bẹ tí wọ́n kóra wọn jọ jẹ́ pé ẹ̀mí rẹ gangan ni wọ́n ṣe kí ni o, ni wọ́n wá. Àbí kò yọ sọ́kọ́ gbogbo àwọn tí wọ́n rẹ́rìí sọ yẹn, gbogbo ni wọ́n dunnú sí ọ. Ọ̀pọ̀lọpọ̀ làwọn nínú àwọn tí wọ́n wá rí ọ, tí wọ́n yọ̀ mọ́ ọ, tí wọ́n ń kí ọ, tí wọ́n ṣe kiri, tí wọ́n dára ẹ sọ, tí wọ́n mọ gẹ́gẹ́ bí kòríkòsùn. Má jẹ́ kí n kúrọ́ fún ọ, owó tó ní, ọlá tó ní, ọrọ̀ tó ní, mọ́tò tó ní ẹ̀, gbogbo ẹ̀ ló mú wọn kí wọ́n mọ súnmọ́ wípé kí ni tí báwọn ò rí tọwọ́ rẹ̀ gbà, káwọn sáà ti mọ tọwọ́ rẹ̀ gbà. Báwo sì ṣe ṣe fún wọn tó, bẹ́ẹ̀ náà ni wọ́n sì tún rẹ́kẹrẹ láti kí ni, láti dán lóró. Kò sì sí ìgbésẹ̀ tí wọn ò gbé níbi nípa rẹ̀. Ọlọ́run ṣe kí ni, ní kó ọ yọ. Nítorí tọ́lọ̀ bá ṣe ọ lójú inú láti rí gbogbo tí ń ṣẹlẹ̀, ọmọ ìpé kí ni ogun tọ́lọ̀ ń jà fún ènìyàn, tí ń ṣẹ́ fún ènìyàn, ojú ìta ń fojú rí lọ. Bóyá nítorí wọn lọ́nà sì fi dá ọ dúró náà, tó jẹ́ pé kí ni ọmọ tó ti bí yẹn tó fi tí ì rí bí, aya tó tí ì rí fẹ́ yẹn, bóyá náà ló bá tó fi tí ì rí fẹ́, ọkọ tó tí ì rí yẹn, bóyá ló bá tó tí fi rí ọkọ yẹn. Nítorí pé kí ni gbogbo àwọn tí wọ́n fara hàn tó ń rí tó sì kí ni yẹn, nítorí tọwọ́ rẹ̀, nítorí pé o ní owó dọ́là ọlọ́rọ̀ ní gbogbo ni, kì í ṣe pé àwọn kankan wọ́n ti kí ni wọ́n fẹ́ ọ. Ọmọ tó tí ì rí bí yẹn, ọmọ àwọn wọ́n ti rẹ́kẹ̀jọ wípé sọ àwọn tó dojọ́ tó ṣe kí ni o tó bímọ tí wọ́n wà dán lóró. So Ọlọ́run á fẹ́ yanjú gbogbo àwọn ìgbésẹ̀ ibi yẹn kó tó gbé sí kí ni yóò fún ọ lọ́mọ. Ìwọ tá a gbé pamọ́ ní hospital tó ní òkè pẹ̀lú ọ̀rọ̀ ọgbọ́n tí tásọ kọ́ ọ̀rọ̀ ọgbọ́n tirẹ̀ ọgbọ́n tirẹ̀ dáadáa yín, Ọlọ́run mọ̀tì tó fi dán ọdún síbẹ̀. Ó fẹ́ kó rí àwọn àṣírí kankan ní ìwọ ní kó farabalẹ̀, kó fọkàn rẹ balẹ̀, kó wá máa wò dáadáa fínífíní ètò Ọlọ́run fún ayé rẹ̀. Ó rí wípé kí ni Ọlọ́run kì í ṣe bí ire ní ṣe. So gbogbo ẹ̀ ohun tí wọ́n sọ ni pé kí ni jẹ́ kí ayọ̀ rẹ kọ́kọ́ láti Ọlọ́run lógo. Túraká, gbàgbé gbogbo tó ń là kọjá, yìn Ọlọ́run lógo. Ìwọ jẹ́ pé bóyá àìníṣẹ́ lọ́wọ́, àlówó lọ́wọ́, àlọ́lá ní kankan ni wọ́n fi gbogbo ara yìí. Ó rí ìtọ́sẹ̀lẹ̀ sí mi ló ń fún èmi láǹfààní láti mọ kí n tá à ń pè ní ènìyàn lónìí. Bóyá irú rẹ̀ náà lọ́lọ́run fẹ́ kó yé wọn náà, wọ́n fẹ́ kọ́ ọmọ tá à ń pè ní ènìyàn ló fi mọ́ wà nípò ìnira, ìwàhálà, ìdààmú àti ìfòòró tó ń là kọjá yẹn. So má jẹ́ kí ohunkóhun kan kó di ọ lọ́wọ́ láti fi ayọ̀ yìn Ọlọ́run lógo. Gbọ́, ó ní ẹ̀yin Olúwa, ẹ fi ọpẹ́ fún Olúwa nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Ó wá tẹ̀síwájú pé ta ni ó lè sọ̀rọ̀ iṣẹ́ agbára Olúwa? Ta ni ó lè fi gbogbo iṣẹ́ ìyanu rẹ̀ hàn? Ṣé ó lè fi gbogbo iṣẹ́ ìyanu àti agbára rẹ̀ hàn? Ǹjẹ́ òní tí nísìnyí tá à ń ti kíni tí mo tá ń kalẹ̀ ọ̀kọ̀ọ̀kan, ǹjẹ́ orí kà tán? Tá bá ní ká máa tẹ̀síwájú, ilẹ̀ oṣù ilẹ̀ ọmọ àlè kà tán. Oore Olúwa ti pọ̀jù. Pẹ̀lú bó ti wà nínú ìṣòro àti ìlàkọjá àti ìpọ́njú yẹn tó, gbọ́, oore tọ́lọ́run ṣe nínú ayé rẹ̀ ó ti pọ̀jù tí wọ́n gangan lè fẹnu ròyìn lọ. Àyàfi tó bá jẹ́ ẹni tó mọ inú ro, tó móre nìkan yàtọ̀ kù. Móre Ọlọ́run, ó rí wípé kí ni ayọ̀ ló túbọ̀ máa pọ̀ sí ju bó ṣe pọ̀ lọ. Ní orúkọ ti Jésù Kristi, bá sì ṣe yin Ọlọ́run lógo yẹn láti àkókò yìí láti sin lọ, bẹ̀rẹ̀ láti inú oṣù kejìlá yìí lọ, ẹ̀rí rẹ̀ ayọ̀ tó lógo tó ga jù lọ, ó bẹ̀rẹ̀ sí jẹ́ tiẹ̀, ó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi, ó bẹ̀rẹ̀ sí jẹ́ tẹnì kọ̀ọ̀kan wa nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, pẹ̀lú oore ọ̀fẹ́ àtàánú Ọlọ́run alààyè, èyí tó fi jẹ́ Ọlọ́run ìyìn, tó fi ń gbénú ìyìn ṣògo. Ọ̀yá, ó bẹ̀rẹ̀ sí gbé ayé ẹnì kọ̀ọ̀kan wa ṣògo láti inú ìyìn yẹn. Àṣírí tó fẹ́ kọ́ ọ mọ̀, àṣírí tó fẹ́ kí n mọ̀, tí ó fi jẹ́ pé ó tún fi dẹ́nì kọ̀ọ̀kan wa dúró síbi tó wà, tí ó fi síbi kan lọ, àṣírí ó bẹ̀rẹ̀ sí ní tú báyìí láti sísìn lọ. Ọ̀rọ̀ wa sì já sáré, ọjà sọ pé ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Fi ayọ̀ àti dídùn yìn Ọlọ́run lógo. Jẹ́ ká yìn, nítorí pé kí ni ara rere lọ́lọ́run fàyè rẹ̀ dá, kò fàyè rẹ̀ dára búburú. Má gba Sátánì láàyè láti sọ wípé kí ni Ọlọ́run ò ṣe. Ohun tí Sátánì retí lọ́dọ̀ náà pé kó sọ̀rọ̀ búburú jáde, ṣùgbọ́n dípò ọ̀rọ̀ búburú yẹn, bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run. Jẹ́ kí n sọ àṣírí kan fún ọ ká tó wọnú yìn lọ. Sórí bó ṣe yin Ọlọ́run yẹn, orí mọ́ fọ́ Sátánì lójoojúmọ́. Wàhálà mọ́ dé bá gidi gan ni. So bó bá ń ṣe yìn yẹn, bẹ́ẹ̀ náà ni mọ́ sá sẹ́yìn fún ọ. Ṣùgbọ́n bó bá ṣe ń banújẹ́ sí i, tó ọkọ̀ láti yin Ọlọ́run yẹn, bẹ́ẹ̀ ni òun náà tún mọ́ lágbára sí i lórí ayé ènìyàn. So àti èmi, Sátánì kò lágbára lórí ayé wa. Ìyìn wa yóò mọ̀ gbé Sátánì ṣubú Lójoojúmọ́ yóò sì mọ mú kí ògo Ọlọ́run kó túbọ̀ mọ bóyá nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa àti wa lọ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ó tọ́ láti máa yìn, ó tọ́ láti máa gbéga, ó tọ́ láti máa yìn, òun lọ́ba àwọn ọba. Ó tọ́, ó tọ́ ó gbéga, láti máa yìn òun. Ó tọ́ láti máa júbà, ó tọ́ láti máa yìn, òun nìkan lọ́ba ayérayé. Ó tọ́ ó láti máa gbéga, yìn òun lọ́ba. Ọlọ́run tọ́ láti máa yìn, oore rẹ̀ láyé wa ó ti pọ̀ àpọ̀jù ó, àkàtà kàntán mọ̀ ní o. Oore tọ́lọ́run ṣe fún wa, débi àánú rẹ̀ ó ló fi gbà wá là. Ó wá sọ wá dọ́mọ àwa ẹlẹ́ṣẹ̀ náà mọ̀ rè o, tó di àjogún Ọlọ́run. Ìdí ni tó fi tọ́ ọ láti mọ yìn, ìfẹ́ rẹ̀ sí wa kò làkàwé o. Ó tọ́, ó tọ́ láti mọ yìn, ó tọ́ láti mọ gbéga, ó tọ́ láti mọ yìn, òun lọ́ba àwọn ọba. Ó tọ́ o, ó tọ́ o, ó tọ́ láti máa gbéga, ó tọ́ láti máa yìn, òun lọ́ba àwọn ọba. Ó tọ́ o láti máa yìn, ó ti wọ̀nyí. Ó mà tọ́ o láti máa gbéga, ó mà tọ́ o láti máa yìn, òun nìkan lọ́ba títí ayé o. Ó tọ́ láti máa yìn, ó tọ́ láti máa gbéga, ó tọ́ láti máa yìn, òun lọ́ba àwọn ọba. Òun ló mú wa sùn láyọ̀ o, ó tún pa wá mọ́ lójú oorun wa. Òun ló mú wa jí láyọ̀ o, sínú ògo, sínú ọlá ńlá rẹ̀ o. Ìdí tó fi tọ́ láti máa yìn mọ́ rẹ̀ o. Oore rẹ̀ ti papọ̀ jù nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ó tọ́ o, ó tọ́ láti máa yìn, ó tọ́ láti máa gbéga, ó tọ́ láti máa yìn, òun lọ́ba àwọn ọba. Tó tọ́ láti máa yìn lọ́dọ̀ tìrẹ, ó tọ́ láti máa yìn lọ́dọ̀ tèmi, sótọ́ láti máa gbéga lọ́dọ̀ tìrẹ, ó tọ́ láti máa gbéga lọ́dọ̀ tèmi, sótọ́ láti máa júbà lọ́dọ̀ tìrẹ. Ó tọ́ láti máa júbà lọ́dọ̀ tèmi, nítorí pé òun lọ́ba ayérayé tó gbogbo láyé mi. Ó tọ́, ó tọ́ ó láti máa gbéga, ó tọ́ láti máa yìn, òun lọ́ba àwọn ọba. Mélòó ni màá rò nínú oore tí bàbá ṣe? Mélòó mo fẹ́ sọ nínú oore tí bàbá ṣe? Oore rẹ̀ máa ń pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá rò? Àfi kí n ṣá máa dúpẹ́. Oore rẹ̀ máa ń pọ̀, ó ju yanrìn òkun lọ.
Mélòó ni màá rò, àfi kí n ṣá máa dúpẹ́ ṣá. Mélòó ni màá rò nínú oore tí bàbá ṣe? Mélòó ni màá rò nínú oore tí bàbá ṣe? Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá rò, àfi kí n ṣá máa dúpẹ́. Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni màá rò, àfi kí n ṣá máa dúpẹ́. Mélòó mo fẹ́ kà nínú oore bàbá láyé mi? Mélòó mo fẹ́ kà nínú oore Ọlọ́run láyé mi? Oore rẹ̀ ti papọ̀ jù, ó kọjá àfẹnusọ o. Mélòó ni màá rò, àfi kí n ṣá máa dúpẹ́. Oore rẹ̀ ti papọ̀ jù, àkàkà tán mọ́ ni o. Mélòó ni màá rò, àfi kí n ṣá máa yìn lógo ṣá. Màá rò, mélòó ni mo fẹ́ rò? Mélòó mo fẹ́ sọ? Rẹ̀ máa pọ̀, ó pọ̀, ó pọ̀ ó ní. Mélòó ni màá rò, àfi kí n ṣá ti máa dúpẹ́. Ó ju yanrìn òkun lọ. Bí bá ní ká ro Olúwa rẹ̀ á tún. Bí bá ní ká ro Olúwa o, ìmọ̀ bí ìwọ lè ka tirẹ̀. Èmi ò lè ka tèmi tán o. Ibo mo ti fẹ́ gbé bẹ̀rẹ̀? Ṣé tinú oyún mo fẹ́ sọ? Èyí tó tọ́jú mi, tó dáàbò bò mí. Mọ̀ríyá mi mú gbígbóná tútù. Oúnjẹ ata tútù, ata gbígbóná. Omi gbóná àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Síbẹ̀ ibi kan kò bá mi. Bí ìyá mi ti jata tó nígbà tí mo wà nínú oyún. Ata kò ta mí lójú o. Bó ti mu nǹkan gbóná tó, ó tún jẹ nǹkan gbóná tó. Nígbà tí mo wà nínú oyún yẹn, ọ̀kánkán kò jó mi lára. Dípò kó pa mí lára o, ṣe ló ń ṣara mi lóore. Ó mú kára mi kó mọ̀ dán. Ó tún wà lálàáfíà o. Èmi ò ṣàìsàn nínú oyún. Oore Ọlọ́run máa lèyí o. Nígbà tọ́jọ́ ìbí mi tún dé, a tún bí mi láyọ̀ o. Nígbà tí a tún bí mi tán, a tún wá rí mi tọ́ o. Ta ni ẹni tó wẹ̀ mí mi ò mọ̀. Ta ni à ń fi mí ṣọ́ mi ò mọ̀ o. Àwọn wo ni wọ́n ń gbé mi lọ́tùn lósì? Irú ènìyàn wo ni wọ́n o? Èmi kò mọ ohun tí wọ́n ń ṣe. Mi ò mọ ohun tí wọ́n jẹ́ o. Ṣùgbọ́n Ọlọ́run lálágbára tó ń ṣe aláàbò mi o. Òun ló ń kó mi yọ. Àwọn ni wọ́n mọṣẹ́ tí wọ́n ṣe àti èdè tí wọ́n pè ó. Gbogbo bí wọ́n ṣe ń gbé mi kiri. Ṣùgbọ́n Ọlọ́run lágbára tèmi. Oore rẹ̀ ti papọ̀ jù o.
Nígbà tó tún dà kókò kan tí mo tún yọrùn dírẹ̀ o, tí mo wá dàbí kò léèyàn rárá. Ìbéèrè tí mo ń bi ra mi rèé o, ṣé mo jábọ́ látọ̀run ni? Àbí mo wù láti ilẹ̀ ni? Nítorí èmi kò lẹ́nì kankan tí mo lè lọ bá fóhunkóhun. Gbogbo ibikíbi mo bá dé o, bí kí wọ́n jẹ mí tútù ni. Ànígbà gbogbo ní ìnira yìí pọ̀ o. Ní gbogbo ìgbà yẹn mò ń sọ, kò mọ̀ sí ìtùnú kankan. Wàhálà yìí ti papọ̀ jù o, ìnira yìí ti papọ̀ jù o, ìbànújẹ́ yìí ga púpọ̀. Àmọye ìgbà ni mo rò wípé kí ni wúlò mi láyé o? Ọlọ́run, kí ló rán mi ṣe wá ṣe láyé? Ṣé láti wá jìyà ni? Ìjọba jẹ́ pé tìyẹn ni. Èmi ò ní kan mo fẹ́ ṣe láyé o. Àní kò mọ̀ sẹ́ni kankan tó lè jẹ́ tùnú fún mi o. Ṣùgbọ́n Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ó wá tún farahàn mí o. Ọmọ, gbẹ́nu rẹ lọ́wọ́ o. Má tún sọ gbólóhùn yẹn mọ́ o. Ikú kìí ṣe tìrẹ rárá. Ìyè ní tìrẹ o. Láti máa ròyìn títóbi mi fún gbogbo ènìyàn o. Ọlọ́run, tó bá jẹ́ lótìtọ́ ni. Èyí ni ìdáhùn mi fọ́lọ́run nígbà yẹn. Ojú ṣe ń pọ́n mi tó yìí o. Ìdáhùn Ọlọ́run ni wípé ìwọ ṣáà ti máa wòran lásán. Máa jó, máa yọ̀, máa dúpẹ́ lọ́wọ́ mi o. Èmi náà ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ọpẹ́ èyí lójoojúmọ́ o. Bí wàhálà yìí ṣe pọ̀ tó o. Gbogbo ènìyàn pa mí tì. Yẹ̀yẹ́ ni wọ́n fi mí ṣe. Ṣùgbọ́n Ọlọ́run lójoojúmọ́ o, ló ń dùn mọ́ mi dùn nígbà gbogbo. Ó máa yọ̀ mí kún nígbà gbogbo. Kò jẹ́ kí n màlá ohunkóhun. Gbogbo yẹ̀yẹ́ àwọn ènìyàn o, gbogbo ìpọ́njú káwọn ènìyàn pọ́n mi lójú, gbogbo ohun gbogbo tí wọ́n ṣe sí mi níbi, kò jẹ́ kọ́kàn kan kó rọ̀ mí. Oore Olúwa ti pọ̀ jù, ó ṣe títí ó dùn mí nínú. Èmi náà mọ̀ rẹ́ lónìí o. Mo di aláyọ̀ tó ní ẹ̀rí rere. Ohun tọ́lọ́run sọ pé kí n máa ṣe, gbogbo wọn ló di ṣíṣe fún mi. Èyí tẹ́mi béèrè lọ́jọ́sí, bó ni ó sì fẹ́ jẹ́ ṣíṣe? Ṣé bá ní kárí Olúwa o, èmi tí mo ṣẹ̀ṣẹ̀ títí káàkiri, tó jẹ́ pé ibi mo rí màá sùn o. Mo jẹ́ nítorí lẹ́sùn lónìí. Bí owó kò tí dé o, ẹbí mo jẹ́ ní tó lè bọ́ra mi. Èmi kò ságbé tọrọ jẹ o.
Èmi tó rìn ní ìhòòhò lánàá mọ̀ rere o. Ó ní aláṣọ lọ́rùn bí kò ju méjì mẹ́ta lọ. Ṣebí mi ni mo dùn òye o. Ẹwà Ọlọ́run mọ̀ ni o. Agbára Ọlọ́run ni o. Ìdí tí fi ní Olúwa. Onígbà ní kárí Olúwa o, àánú yẹ. Òru àti papọ̀ jù. Ẹ bá mi yìn bàbá mi yẹ aṣọ yẹ àmọ́. Ìwọ tó fẹ́ mi ni mo mọ̀ sí títí. Olúwa Ọlọ́run mi, ìwọ tó tọ́ mi nù ìdánwò ayé. Mímọ́ ògo ọlá rẹ, ìwọ tó kó mi yọ nínú ewu gbogbo. Tó wá dá mi láre o, ìwọ tó ṣe mí lógo ńlá ńlá. Mímọ́ ògo ọlá rẹ. Bàbá, ìwọ lèmi ó máa sìn nígbà gbogbo. Bàbá, ìwọ lèmi ó máa bọ̀. Ìwọ tó fẹ́ mi ni ó máa sìn títí. Mímọ́ ògo ọlá rẹ. Bàbá mi ọ̀dọ́. Ọlọ́run àánú, alóore mi o. Bàbá mímọ́ Olúwa wa. Bàbá o, ìwọ ni o. Nígbà gbogbo, lọ́jọ́ gbogbo. Ìwọ tó fẹ́ mi lèmi ó máa sìn títí. Olúwa olóore mi, ìwọ tó dá mi láre ní gbogbo ọ̀nà o. Mímọ́ ògo ọlá rẹ, ìwọ tó ń gbórí mi sókè lójoojúmọ́ o. Ọlọ́run alátìlẹ́yìn mi, ìwọ tó ń ṣe mí lógo tuntun lójoojúmọ́. Mímọ́ ògo ọlá rẹ lẹ́yìn rẹ o. Kò tún sẹ́lòmíràn tẹ́mi yóò mọ̀ sí. Kò tún sẹ́lòmíràn tẹ́mi yóò mọ̀ bọ̀. Ní gbogbo ọjọ́ ayé mi mò ń tẹnu mọ́ Ọlọ́run. Ìwọ tó fẹ́ mi lèmi ó mọ̀ sí títí. Mímọ́ ògo ọlá rẹ ayérayé ẹ̀mí ó mọ̀ sí títí. Bàbá o, àwọn olóore mi o. Ná mímọ́, mímọ́ ògo. Bàbá, ìwọ lèmi ó máa sìn ayérayé. Bàbá, ìwọ lèmi ó máa bọ̀ nígbà gbogbo. Ìwọ tó fẹ́ mi ni ó máa sìn títí. Olúwa, ògo ọlá rẹ. Ṣebí ìwọ ló fọ̀rọ̀ dálé ayé, bàbá àgbà arúgbó ọjọ́, ọba títí láéláé. Aládé wúrà, aládé ìyanu, ológo dídán, ìbẹ̀rẹ̀ òpin ohun gbogbo. Jésù, akiri ṣoore, aṣoore kiri káàkiri gbogbo àgbáyé. Aṣoore fúnni máa wo bóni ènìyàn ti jẹ́. Owó tètè kò owó ti gíga ti kúkúrú. Ọba tí ń ṣàánú fúnni tí kò wo bó lówó bí kò lówó. Ọba tí ń ṣoore fúnni láì retí ohun kankan láti gbà padà ju ọpẹ́ lọ. Ṣebí ìwọ ló fọ̀rọ̀ dálé ayé. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Òtítọ́ mọ́ ní agbára rẹ̀ ló yí ìtàn ayé mi padà o.
Tó sọ ọsàn wẹ́wẹ́ di oúnjẹ àárọ̀, ọ̀sán àti ní òru. Ṣebí ìwọ ló rìn lórí ìjì, agbára rẹ mọ́ ló lè ṣohun gbogbo. Ògo rẹ tàn kárí ayé gbogbo, agbára rẹ ló dára rere láyé mi. Ṣebí ìwọ ló rìn lórí ìjì, agbára rẹ ló ṣayé mi lógo. Jésù Olúwa wa. Jésù yìí o. Jésù yìí o. Ìwọ lológo dídán dídán. Ìwọ lológo dídán dídán. Ìwọ lológo. Jésù yìí o. Ṣebí ìwọ ló fọ̀rọ̀ dálé ayé pátápátá pátápátá gbòrògbòdò. Agbára rẹ mọ́ ló lè ṣohun gbogbo. Òtítọ́ mọ́ ni tí kì bá ṣe ọ̀rọ̀ rẹ àti agbára rẹ o, níbo ni èmi ìbá wà lónìí? Ǹjẹ́ ààyè ìbá gbà mí láti lè mọ yìn ọ́ o? Ó dá mi lójú wípé irọ́ pátápátá ni. Nítorí wípé kò sí ènìyàn tó fẹ́ kí èyí kó ṣeé ṣe fún mi lábẹ́ bó ti wù kó kéré mọ́ tó. Ṣùgbọ́n ọ̀rọ̀ rẹ àti agbára rẹ ló fi fi àjùlọ rẹ hàn ó nínú ayé mi, tọ́rọ̀ mi fi já sọpẹ́ ire ayọ̀ lójoojúmọ́. Tèmi fi dẹni tó lè jó, tó lè yìn ọ́ nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, lábẹ́ bó ti wù kí ó rí. Ṣebí ìwọ ló rìn lórí ìjì, agbára rẹ mọ́ ló lè ṣohun gbogbo. Ògo rẹ tàn ó kárí ayé gbogbo, agbára rẹ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló fi ọwọ́ agbára hàn, tó lajú afọ́jú ní ojú ẹsẹ̀, arọ dìde ó bẹ̀rẹ̀ sí ní rìn o. Orúkọ rẹ ló ń gbani là. Jésù Olùgbàlà, ọpẹ́ èyí mímọ́ rẹ tí mo mú wá fún ọ. Olúwa, Olúwa, Olúwa wá gbọpẹ́ gbà yìn mí. Jésù yìí o. Jésù yìí o, ìwọ lológo dídán dídán, ìwọ lológo dídán, ìwọ lológo dídán dídán, ìwọ lológo jùlọ. Jésù yìí o, Jésù yìí o, ìwọ lológo dídán o, ìwọ lológo dídán o, ìwọ lológo jùlọ. Ayérayé jẹ́ Jésù o, Jésù yìí o, ìwọ lológo dídán dídán, ìwọ lológo dídán, ìwọ lológo jùlọ. Gbogbo ènìyàn, ẹ tẹ́tí kẹ́ gbọ́ ìdí àbájọ tí mo fi fẹ́ràn kí n máa yin Ọlọ́run, kí n máa gbéga, kí n máa fọpẹ́ fún un lójoojúmọ́. Ẹ wá gbọ́, kẹ́ wá fi bá mi dájọ́. Bó bá tọ́ bí ò tọ́ láti máa yìn lọ́sàn-án lóru nígbà gbogbo. Mo tẹnu mọ́, bó bá ti yá, ẹ darapọ̀ pẹ̀lú mi láti bá mi gbé bàbá mi ga, láti bá mi yìn lógo, torí òun nìkan lọ́pẹ́ èyí yẹ o. Èmi mọ rírì rẹ̀ ni mo ṣe ń fọpẹ́ ìyìn fún lójoojúmọ́. Ìdánilójú àti ìgbàgbọ́ mi nínú Ọlọ́run ni pé ìwọ náà mọ rírì rẹ̀.
Láti jọ́jú mọ́ fi ọpẹ́ ìyìn àtògo fún o. Ṣùgbọ́n ọpẹ́ tèmi yóò pọ̀ ju tirẹ̀ lọ, ó sì dá mi lójú. Ní tèmi, èmi ní bàbá kan o. Mo ní bàbá kan o. Ọmọdé àgbà ẹ gbọ́, ọkùnrin obìnrin ẹ gbọ́. Èmi ní bàbá kan o. Kì í fọ̀rọ̀ mi ṣeré rárá. Kì í fọ̀rọ̀ mi ṣàwàdà. Kì í gbà kóhun kóhun dé bá mi. Kì í fẹ́nikẹ́ni láàyè láti ṣe mí níbi. Nítorí ti tèmi o, kò fìgbà kan tó béèrè. Ibi gbogbo mo bá wà, pẹ́kípẹ́kí ló wà pẹ̀lú mi. Òun ló ń fẹsẹ̀ mi mọ̀nà. Òun ló ń darí ayé mi. Bó ti wù kílẹ̀ ṣú tó, ó tan ìmọ́lẹ̀ fún mi. Lọ́dọ̀ tí tèmi o, àtàárọ̀ àtọ̀sán àtòru, bákan náà mọ̀ ló jẹ́ o. Nítorí bàbá mi, ìmọ́lẹ̀ kan náà ló ń lò fún mi. Gẹ́gẹ́ bó ṣe ṣe fún àwọn ọmọ Ísírẹ́lì nínú ìrìnàjò 40 ọdún, àtọ̀sán àtòru, òun ló jẹ́ mọ́lẹ̀ fún wọn. Kò jẹ́ kí ìmọ̀ ní rárá. Bó ti wù kó lè tọ́, bó ti wù kó há tọ́, ó jẹ́ ká yọpẹ́ yọ fún mi. Ìgbà tí mo bá sùn tòbí, a sọ pé ọmọ mọ́ fòyà, a tún sún mi kò lára òde o. Ojoojúmọ́ ló ń dára ní nínú ayé mi o, àtòhun gbogbo tí mo ní. Èmi ní bàbá kan o, ìmọ̀ bí ìwọ ní bàbá yẹn, bàbá tí kì í fọ̀rọ̀ mi ṣeré. Òun ló ń fohùn sí mi lẹ́nu. Ohun gbogbo tí mò ń ṣe, òun ló wà nídìí rẹ̀ o. Àwọn ènìyàn ló wí pé agbára mi mọ̀ ní o. Wọ́n mọ̀ pé Ọlọ́run ni. Ní transformer tó ń gbé mi ṣiṣẹ́. Òun ni microphone tó gbóhùn jáde nínú mi. Òun ni speaker tó ń dún látinú mi. Ẹ bá mi kí bàbá yẹn. Èmi ní bàbá kan o. Ẹ wo títóbi rẹ̀ láyé mi. Ó tún fún mi láàyè o. Gbogbo ọjọ́ 2 tó parí oṣù, ó sọ di ọjọ́ yìí fún mi. Ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù, ó sọ di ọjọ́ ìyìn fún mi. Gbogbo ọjọ́ 15 oṣù, ó tún ṣe lọ́jọ́ ìyìn fún mi. Ṣé ìwọ ní bàbá yìí lọ́lọ́run? Ọba tí kì í fọ̀rọ̀ mi ṣeré. Bóore rẹ̀ ti.
Pọ̀ tó láyé mi, gbogbo tó ń béèrè lọ́wọ́ mi kò ju ìyìn lọ o. Tó bá jẹ́ pé ènìyàn ni, a ní kí n má pa mọ́rùn wá, a ní kí n mẹ́sẹ̀ wá o. Ọmọ ènìyàn ni. Ṣe fún mi, ṣe fún ọ o. Lọ́pọ̀lọ́ ń ké lójó. A fún ọ ní dọ́là o. A fi gba 10,000 lọ́wọ́ rẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run yé o, ó fún mi ní jíjẹ, ó fún mi ní mímu, ó tún dáṣọ sí mi lọ́rùn, ó tún tọ́ mi nígbà gbogbo. Ojoojúmọ́ ló súre fún mi, ojoojúmọ́ ló ń gbé mi lórí sókè o, ojoojúmọ́ ló máa yọ̀ mí kán. Bóore rẹ̀ ti pọ̀ tó láyé mi, ohun tó ń bèrè ojú wípé o, kí n ṣáà ti máa yọ̀ kí n máa yìn lógo. Ọpẹ́ àtìyìn mi ló ń bèrè lójoojúmọ́. Kí n gbọ́nà kí n máa pa òfin rẹ̀ mọ́ o. Ṣé ìwọ ní bàbá yẹn o? Sóhun ló ń tọ́jú rẹ̀ o. Ọmọ ẹ wá wò, ẹ wá wò, ẹ wá wò Olùgbàlà ọlọ́wọ́ gbọgbọrọ tí ń yọ ọmọ rẹ̀ lọ́fìn ayé. Ẹ wá wò Olùgbàlà tó sáyé mi di rere. Ẹ wá, ẹ wá, gbogbo ènìyàn ó wá wò Olùgbàlà ọlọ́wọ́ gbọgbọrọ tí ń yọ ọmọ rẹ̀ lọ́fìn ayé. Ẹ wá wò, ẹ wá wò, ẹ wá wò Olùgbàlà ọlọ́wọ́ gbọgbọrọ tí ń yọ ọmọ rẹ̀ lọ́fìn ayé. Ẹ wá wò Olùgbàlà tó ṣe mí lógo tuntun lójoojúmọ́. Ẹ wá, ẹ wá wò, ẹ wá wò Olùgbàlà ọlọ́wọ́ gbọgbọrọ tí ń yọ ọmọ rẹ̀ lọ́fìn ayé. Ẹ wá wò Olùgbàlà ayé mi di rere. Ó yá, ẹ gbọ́, ọkùnrin, obìnrin, ọmọdé àtàgbàlagbà, ẹ darapọ̀ pẹ̀lú mi láti kí bàbá yẹn, láti yìn lógo. Oore rẹ̀ ti papọ̀ jù láyé mi. Èmi kò lè kà tán, èmi kò lè sọ nípa agbára rẹ̀ tán o. Mo ti kọrin wípé ìgbìmọ̀ yín lọ́run, ìgbìmọ̀ yín láyé, ìgbìmọ̀ yín nísàlẹ̀, ẹ bá mi gbé Jésù ga. Ìgbìmọ̀ gbogbo tí ń ṣe ìgbìmọ̀ yín, ẹ bá mi ìgbìmọ̀ yín lọ́run, ìgbìmọ̀ yín láyé, ìgbìmọ̀ yín nísàlẹ̀, ẹ bá mi gbé Jésù ga o. Ìgbìmọ̀ ayé, ìgbìmọ̀ yín nísàlẹ̀. Ìgbìmọ̀ yín lọ́run, ẹ gbọ́, ìgbìmọ̀ yín láyé, ẹ gbọ́, ìgbìmọ̀ yín nísàlẹ̀, ẹ gbọ́, ìgbìmọ̀ yín nínú omi, ẹ gbọ́, ìgbìmọ̀ yín lọ́furufú, ẹ gbọ́ o, ẹ bá mi gbé Jésù ọba ga. Ìmọ̀ yín lọ́run, ìgbìmọ̀ gbogbo ń ṣe ìgbìmọ̀ yín alẹ̀, bá mi gbé. Gbogbo ẹ̀yin ìgbìmọ̀ pátá o, ẹ bá mi gbé Jésù ga. Ìgbìmọ̀ yín, ìgbìmọ̀ yín, ìgbìmọ̀ yín nísàlẹ̀, ẹ bá mi gbé Jésù ga. Jésù ti Násárẹ́tì, Jésù ti Násárẹ́tì, ó ti ràn mí lọ́wọ́. Jésù ti Násárẹ́tì ní, Jésù ti Násárẹ́tì, Jésù ti Násárẹ́tì, ó ti ràn mí lọ́wọ́. Jésù ti Násárẹ́tì, Jésù ti Násárẹ́tì ni, òun ló mú mi jáde nínú oṣù kìíní. Jésù ti Násárẹ́tì, òun ló mú mi ràníyè nínú oṣù kejì o. Jésù ti Násárẹ́tì, òun ló dá mi láre nínú oṣù kẹta. Jésù ti Násárẹ́tì, òun ló ṣe mí lógo nínú oṣù kẹrin. Jésù ti Násárẹ́tì, òun ló bùkún mi nínú oṣù karùn-ún. Jésù ti Násárẹ́tì, òun ló fún mi ní ìṣẹ́gun pípé nínú oṣù kẹfà. Jésù ti Násárẹ́tì ni. Jésù ti Násárẹ́tì, ó ti ràn mí lọ́wọ́. Jésù ti Násárẹ́tì, Jésù ti Násárẹ́tì, òun ló pọ́n mi lé nínú oṣù keje. Jésù ti Násárẹ́tì, òun ló yẹ mi sí nínú oṣù kẹjọ. Jésù ti Násárẹ́tì, òun ló ṣe mí lọ́lọ́lá nínú oṣù kẹsàn-án. Jésù ti Násárẹ́tì, òun ló sọ mí dẹni ńlá nínú oṣù kẹwàá. Jésù ti Násárẹ́tì, òun ló ṣàṣepé ayọ̀ láyé mi nínú oṣù kọkànlá. Jésù ti Násárẹ́tì, òun ló tún tẹ̀síwájú pẹ̀lú mi nínú oṣù kejìlá. Jésù ti Násárẹ́tì, òun ló fàyè mi dára ire lójoojúmọ́. Jésù ti Násárẹ́tì, ó ti ràn mí lọ́wọ́. Jésù ti Násárẹ́tì, Jésù ti Násárẹ́tì, òun ló ràn mí lọ́wọ́ tó sọ̀rọ̀ mi dayọ̀, tọ̀rọ̀ mi fi ìjọ lójú fún gbogbo ènìyàn pátá.
Jésù ti Násárẹ́tì,
Jésù ti Násárẹ́tì, ó ti ràn mí lọ́wọ́. Jésù ti Násárẹ́tì. Sáré gba Jésù yẹn o sínú ayé rẹ o, ayé rẹ yóò já sí ìyanu gẹ́gẹ́ bó ti ṣe tèmi.
Jésù ti Násárẹ́tì,
Jésù ti Násárẹ́tì, ó ti ràn mí lọ́wọ́. Jésù ti Násárẹ́tì, Jésù ti Násárẹ́tì, gbogbo oṣù kejìlá ó ti yà sí mímọ́ fún gbogbo àwọn àyànfẹ́ láti rógo lò nínú rẹ̀ o. Jésù ti Násárẹ́tì, ó ti ràn mí lọ́wọ́. Jésù ti Násárẹ́tì, Jésù ti Násárẹ́tì, Jésù ti Násárẹ́tì, òun ló gba gbogbo ògo tí ó tún mọ́ gba gbogbo ògo lọ títí láé.
Jésù ti Násárẹ́tì,
Jésù ti Násárẹ́tì, Jésù ti Násárẹ́tì. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba, òun nìkan ni. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba, Jésù ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba, èmi ń ṣe kábíyèsí rẹ̀, ó ṣé.
Ọba tó gbàdọ̀balẹ̀ ọba.
Gbogbo ọba pátápátá, ọba tó gbàdọ̀balẹ̀ ọba, láti sí ibì kankan, ọba tó gbàdọ̀balẹ̀ ọba, èmi ń ṣe kábíyèsí
rẹ̀.
Ọba tó gbàdọ̀balẹ̀ gbogbo ọba láìkò síbi kan o. Ọba tó gbàdọ̀balẹ̀ gbogbo ọba pátápátá o. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba, èmi ń ṣe kábíyèsí rẹ̀, olóore mi ọ́ o. Ọba, ọba, ọba tó gbàdọ̀balẹ̀ òun ni ó jẹ́ bẹ́ẹ̀. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba, èmi ń ṣe kábíyèsí rẹ̀. Ọba tó ṣe fẹ́ni tí kò mọyì, èmi yìn ọ́ o. Bàbá, ìwọ ló ń ṣoore fún ní àìwò bẹ̀, mo gbóṣùbà fún ọ, ọba àwọn ọba. Láìwò bẹ̀, mo wá yìn ọ́ o. Bàbá, ìwọ tó ṣoore fẹ́ni tí ò mọyì, mo gbóṣùbà fún ọ. Bàbá, ìwọ lọba tó ṣoore fẹ́ni tí kò mọyì, èmi gbọ́ ọpẹ́ mi wá fún ọ, bàbá àgbà o. Ìwọ lọlọ́run tó ṣoore fẹ́ni tí kò mọyì, èmi gbóṣùbà fún ọ, ayérayé. Ìwọ tó ṣoore fúnni tí kò tún wo bẹ̀ mọ́, mo gbé ọ ga o, Ayérayé. Ọlọ́run fún mi láì wo bẹ̀, mo wá yìn ọ́ o, Bàbá. Wọ́n tó ṣoore fẹ́ni tí ò mọ̀ yìí, mo gbóṣùbà fún ọ, Bàbá. Àánú rẹ ló bá mi ṣe. Àánú rẹ ló bá mi ṣe o. Àánú rẹ ló ń bá mi ṣe. Àánú rẹ ló ń bá mi ṣe. Àánú rẹ ló ń bá mi ṣe. Lójoojúmọ́, àánú rẹ bá mi ṣe. Ló ń bá mi ṣe o. Àánú ló ń bá mi ṣe o. Nígbà gbogbo, àánú rẹ ló ń bá mi ṣe. Àánú rẹ ló ń bá mi. Àánú rẹ ló ń bá mi ṣe. Mo ní àánú rẹ ló ń bá mi ṣe. Lójoojúmọ́, nígbà gbogbo, níbi gbogbo. Àánú rẹ ló ń bá mi ṣe. Láìsinmi láìsàárẹ̀ ní gbogbo òrèdóòrè o. Àánú rẹ ló ń bá mi ṣe. Àánú rẹ ló ń bá mi ṣe o. Àánú rẹ ló ń bá mi ṣe. Àánú rẹ ló ń bá mi ṣe. Àánú rẹ ló ń bá mi ṣe. Ni mo fi ń lẹ́rìí tó lógo tó ga jù lọ. Lábí
Àánú rẹ ló bá mi.
Ó ṣe ọba àwọn ọba o.
Àánú rẹ ló bá mi. Àánú rẹ ló bá mi.
Àánú rẹ ló bá mi ṣe. Ìwọ ló ṣẹ́gun mi dògo, bàbá àgbà. Ó tún dá mi sí láì gbowó ayérayé. Ìyìn rẹ kò ní tán lẹ́nu mi o. Ìwọ tó ṣẹ́gun mi dògo, mo gbé ọ ga. Ìwọ tó ṣẹ́gun mi dògo. Ó tún dá mi sí láì gbowó, bàbá. Ìyìn rẹ ò ní tán lẹ́nu mi o. Ìwọ tó ṣẹ́gun mi dògo. Ìwọ ló sọ bànújẹ́ mi dayọ̀ o. Orí burúkú ọ̀sán dolóríire fún mi. Ó wá tún wá dá mi sí láti gbowó kankan. Ìyìn rẹ kò lè tán lẹ́nu mi láéláé. Ọba àwọn ọba tó ṣẹ́gun mi dògo. Mímí yìn ọ́ bàbá, ṣẹ́gun mi dògo. Ó ṣé Olúwa, ó tún dá mi sí láì gbowó. Ayérayé, ìyìn rẹ ò ní tán lẹ́nu mi o. Ọba tó ṣẹ́gun mi dògo. Títí láéláé lèmi ó máa yìn ọ́. Títí láéláé lèmi ó máa gbé ọ ga ọ́. Títí láéláé lèmi ó máa yìn ọ́. Lèmi ó máa yìn ọ́. Lèmi ó máa yìn ọ́. Lèmi ó máa yìn ọ́ tọ̀sán tòru. Ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, bàbá rere, arúgbó ọjọ́, ẹlẹ́rù ni èmi ó máa yìn ọ́. Nígbà gbogbo lèmi ó máa yìn ọ́. Mo rí jẹ, mi ò rí jẹ, èmi ó máa yìn ọ́. Mo rí ná, mi ò rí ná, èmi ó máa yìn ọ́. Mo ráṣọ wọ̀, mi ò rí wọ̀, èmi ó máa yìn ọ́. Ibi yòówù kí n lè bára mi, n ó máa yìn ọ́ ni. Ní gbogbo ọ̀nà èmi ó máa yìn ọ́, èmi ó máa yìn ọ́, èmi ó máa yìn ọ́ tọ̀sán tòru. Èmi ó bàbá mi tí arúgbó ọjọ́, èmi ó yìn ọ́, èmi ó yìn ọ́, èmi ó máa yìn ọ́. Hallelujah, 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 hallelujah. Oh, Hosanna, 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 a yìn ọ́ Bàbá fún títóbi rẹ nínú ayé wa, fún jẹ́rìí agbára rẹ láyé wa o, fún iṣẹ́ ara rẹ tó fàyè wa dá o, fúnlẹ̀kùn gbogbo tuntun tó ṣe fún wa, fọwọ́ agbára rẹ tó tún mú wa wọnú ògo lọ, ògo ní fún ọ, ayérayé o, àwa ń gbé ọ ga, a mọ rírì rẹ, a kan sára sí ọ fún oṣù 12 tó mú wa ò láyọ̀, tó yà sí mímọ́ fún wa, fún gbogbo ilẹ̀kùn rẹ tó ti ṣe fún wa nínú ìrìnàjò yìí o, fún gbogbo ọjọ́ búburú tó wà nínú ọjọ́ kọ̀ọ̀kan tí ìwọ ti rà padà ó sí rere fún wa, fún gbogbo ìkorò tó wà nínú oṣù yìí tí ìwọ ti rà padà sí rere, a mọ rírì rẹ o, àwa ṣe yìn ọ́ lógo. A ké hallelujah, a ké hosanna, a kan sára sí ọ, a gbóṣùbà fún ọ, Ọlọ́run Bàbá, Ọlọ́run Ọmọ, Ọlọ́run Ẹ̀mí Mímọ́, mẹ́ta lọ́kan o. Àwa yìn ọ́ o, ìwọ lógo yẹ, ìwọ nìyìn yẹ, gbogbo tiwa o. Dá wa láre, kò ṣe wá lógo. Hallelujah, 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 hallelujah. Orúkọ méjì, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta dáadáa. Bàbá, kún mi fún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ̀, èyí tí èmi ò fi lè jẹ́ alágbára nínú ọjọ́ àti wá lọ, nínú yíyàn, nínú gbígbé ọ ga, nínú mímọ rírì oore rẹ ju àtẹ̀yìnwá lọ. Àdúrà, àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti ní ẹ̀mí rẹ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódidi. Àkọ́tún agbára àti ní ẹ̀mí rẹ mo béèrè, Olúwa gbé wọ̀ mí lódidi. Èyí tí mo fi lè pọ̀ ní ipá àti agbára nínú oṣù àti wá lọ. Àì láti lè mọ rírì oore rẹ ní gbogbo ìgbà ní ayé mi. Àì láti lè mọ fi ayọ̀ àti ìgbà àtàrà yìn ọ́ lógo ju bó ṣe yẹ lọ. Èyí jẹ́ pé àìnígbà gbogbo ìyìn mi níwájú yóò túbọ̀ mọ sanra sí, yóò túbọ̀ gbòòrò sí. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, agbára àti ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, Olúwa gbé wọ̀ lódidi. Olúwa kún fún ẹ̀mí àtàgbára ju gbogbo agbára tó fi jọ́ lọ́rùn. Olúwa kún fún ẹ̀mí àtàgbára ju àti wá lórúkọ Jésù Kristi. Àìnínú ìyìn mi, akébè tó mọ pọ̀ sí kí tó mọ tayọ. Àìjú gbogbo ènìyàn lórí mẹ́rin àgbáyé, akébè tó mọ pa nínú kí tó mọ tayọ nínú yíyìn ológo. Àti gbogbo orúkọ nípa ìfẹ́ mímọ́ rẹ wọ́n sọ̀rọ̀. Bàbá, kún fún agbára, kún fún ẹ̀mí mímọ́ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àtagbára rẹ̀. Ìjẹ́ pé nípasẹ̀ ìyìn mi, gbogbo tí ń jẹ́ ogun Sátánì àtàríkèrèkè rẹ̀, wọ́n ó tún mọ́ wó pátápátá ju bí wọ́n ṣe wó lọ. Àní wọ́n tún mọ́ ọrùn pátápátá ju bí wọ́n ṣe rún lọ. Bẹ́ẹ̀ ni, àní gbogbo ilẹ̀kùn ògo tuntun yóò tún wà mọ́ ṣí fún mi ju bó ti ṣí fún mi lọ. Bàbá, kún mi fún ẹ̀mí àtagbára rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti ní ẹ̀mí rẹ̀ mo béèrè fún ní àkọ́tún wá gbé wọn lódidi. Èyí dẹ́mi mímọ́ àti agbára rẹ̀ ní àkọ́tún wá gbé wọn lódidi. Ìjẹ́ pé nígbà gbogbo lọ́jọ́ gbogbo, àìní tuntun àti wá lọ, àìní bẹ́ẹ̀ bí ṣe ń kọrin, bí ṣe ń yan ológo, àìní gbogbo tí ṣe ìjọba Sátánì àtàjẹrẹ́kẹ̀ rẹ̀, gbogbo tí ṣe ìjọba òkun gbogbo pátá, àní wà tún mọ wọ́wọ́ ojú bó ṣe wọ́ lọ, àní ó tún mọ wó bẹ̀rẹ̀ rẹ̀, ó tún mọ wó pátápátá, gbogbo bá ti ju àti wá lọ. Bẹ́ẹ̀ ni àwọn ilẹ̀kùn ògo tún apáta wọn ṣí fún mi jù sí lọ. Bàbá, kún mi fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ̀. Agbára àti ẹ̀mí mo fi agbóhùn lódidi. Olúwa, àìní bẹ́ẹ̀ mi ṣe ń yàn bí ó ṣe gbórúkọ ga, àìní gbogbo tí ṣe ìjọba Sátánì àti òkun, àkótó àmọ́ wó pátá ju bó ṣe wó lọ, àkótó mọ́ ọdún pátá ju bó ṣe wó lọ, àìní bẹ́ẹ̀ ni àwọn ilẹ̀kùn ògo tó ga tó kótó àwọn ṣí fún mi àti wá lọ, àìkẹ́ ìbí tó mọ̀ wọnú ògo tó mọ̀ tún mìíràn lọ, bàbá, nígbà gbogbo ní ọ̀tún lójoojúmọ́. Bàbá, kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún fún agbára, àìní ẹ̀mí àti agbára mo fi agbóhùn lódidi, àìní ẹ̀mí àti agbára mo fi agbóhùn lódidi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Kún mi fún ẹ̀mí àtagbára rẹ̀. Olúwa, ìwọ tí mú mi wọnú ògo lọ, tí mú mi fọ̀ nínú ògo, ọ̀yá àyín ju tàtẹ̀yìnwá lọ, kí wá tó wá mọ̀ fọ̀ nínú ògo tí mo gbọ́, àní àwọn ilẹ̀kùn ògo tuntun, ọ̀yá kó tó wá ṣí fún mi pápátá bó ṣe ṣí lọ, kí tó mọ̀ ní àṣírí ayọ̀ ju tàtẹ̀yìnwá lọ. Ògo tẹ́nikẹ́ni òrùlé nínú ìran mi, oore tẹ́nikẹ́ni ò gbé ṣe nínú mi, ọ̀yá kó tó mọ̀ di gbé wá mọ̀ di gbé ṣe, kó sì mọ̀ di lò fún mi ju bí mo ṣe fojú sọ́nà lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi, agbára àti lẹ́yìn mọ́ mo bèrè fún ọba gbé wọn lódìdí. Àkọ́tún agbára tẹ́ mo bèrè fún ẹ̀yà gbé wọn lódìdí. Olúwa, àní ìwọ tí mo mọ ní ògo lọ pẹ̀lú agbára àti àṣẹ rẹ, àní ìwọ tí mo fọ ní ògo tí àwọn ẹlẹ́kọ̀ọ́ ògo tó fún mi, èyí mo ti fẹ́ yàtọ̀ kọ́ mi fún agbára àti lẹ́yìn Olúwa, àní káwọn ẹlẹ́kọ̀ọ́ ògo tó yà kọ́ta mọ̀ sí fún mi, àní àwọn ẹlẹ́kọ̀ọ́ tó yà kọ́ àmọ̀ sí fún mi, kọ́ mi fún ní ẹ̀mí àtàgbà, àní ẹlẹ́kọ̀ọ́ ògo tó wà máa ṣe fún mi ju àti wá lọ, àní èdè àgbẹ̀ tó àgbẹ̀ tó wọnú ògo tó àti wá lọ, àní kí wọ́n àgbẹ̀ tó àgbẹ̀ tó àfúnláti mọ wọnú ògo tó àti wá lọ. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, àní orúkọ Jésù Kristi, àṣẹ oore kó tó wọ́n jẹ́ tèmi ojú àti wá lọ. Ògo tẹ́nikẹ́ni orí òní ọ̀yà kọ́ bá jìjì ló fún wa bá agbára ṣe rẹ, ọ̀yà kún fún ẹ̀mí àtàgbára, àní oore tẹ́nikẹ́ni ògbé ṣe àkọ́ bẹ̀ ti gbé ṣe fún mi agbára ṣe rẹ, àṣẹ rẹ tó lòkó tó àkó sì mọ̀ jẹ́ tèmi nígbà gbogbo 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 àdáwọ̀ lè mi ṣe àrò ṣe oore gbogbo ni. Bàbá, ọ̀yà kún fún agbára, ọ̀yà kún fún ẹ̀mí rẹ, èyí dẹ́mi mímọ́ àtàgbára mo bèrè bá gbé wọn lódìdí, èyí dẹ́mi mímọ́ àtàgbára mo bèrè bá gbé wọn Olúwa, àní àwọn ọ̀nà ògo tó yà kó àmọ́ sí mo tó lọ, àní ògo tó yà kó àmọ́ sí mo tó lọ, àní mo tó mọ wọ ọdún ògo tó lọ mi tó lọ. Bẹ́ẹ̀ ni àṣẹ rẹ tó ògo tó jẹ́ gbogbo tèmi lọ, ògo tẹ́nikẹ́ni orí òní àkó bá tún bẹ̀ jí ló fún bàbá, àní ògo tẹ́nikẹ́ni orí òní àkó bẹ̀ jí ló fún bàbá padà ṣe rẹ. Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, agbára tí ẹ̀mí mímọ́ bèrè bá gbé wọn lódìdí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àtàgbára rẹ̀, nítorí ògo àti ìlógo rẹ̀, wá túbọ̀ sọ mi di àpáta jìgbòlù iná àtàjòlù nínú rẹ̀ ju ti àtẹ̀wá lọ. Àní nínú ìrìnàjò oṣù kejìlá yìí àti gbogbo ìyókù ọ̀rọ̀ ayé mi, gbogbo tí ṣe Sátánì àrékérekè àjọbọ òkùnkùn, gbogbo tí àwọn ẹni bí ègún, èpè àti ègún àti ogun ọ̀ràn ẹ̀jẹ̀ gbogbo pátá, kọ́bẹ̀ ti di ìkọlù àti lólú àti jẹun fún pátá láì kù síbi kankan tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, gbogbo ògo àti ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ sẹ́, mo mọ̀ sọ wípé o ṣé. Gbogbo ìyìn àti ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Àjùlọ gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Àní agbára àti lẹ́yìn mímọ́ rẹ̀ gbé wọn lódìdí. Olúwa, agbára àti lẹ́yìn mímọ́ rẹ̀ gbé wọn lódìdí. Olúwa, nílùú àti sọ mi di àpáta ìgbò ní àtàjọ nínú rẹ̀ pátá. Àní lẹ́mìí mímọ́ àti agbára ni mo fi lọ́kùnrin gbé wọn lódìdí. Nínú àti sọ mi di àpáta ìgbò ní àtàjọ nínú rẹ̀ pátá àjọ ìjọba lọ. Olúwa, àní bí o ti tẹ̀síwájú nínú àjò oṣù kejì àti mo tẹ̀síwájú nínú àjò gbogbo pátá. Ọ̀yá, àní gbogbo tí Sátánì àti àrékérekè àkóbẹ̀ ti kọlù ìlọ̀lú àti jíjọ́ fún tẹ́lẹ̀ èké tó akọlù àgbókò tèmi akọmọ fún tuntun láti àtúnkọ̀ kankan. Bàbá, kún fún ẹ̀mí àtàgbára rẹ̀, sọ mi di àpáta ìgbò nínú àtàjọ nínú àpáta àti wá lọ. Àní sọ mi di àpáta ìgbò nínú àtàjọ nínú pátá nínú ìdájọ́ wa lọ. Àní láti mọ ọkọ̀, láti mọ ọ̀rọ̀, láti mọ tóru tóru tóru. Àní èké tó akọlù kọ́ mọ fún tuntun láti àtúnkọ̀ kankan. Àní bó ṣe Sátánì àtàrékérekè gbogbo tí ṣe ìjọba òkùnkùn àwọn ìkànnì ẹbí wa gbogbo. Àní nípasẹ̀ ìyìn àti ògo, àní nípasẹ̀ ìyìn àti ògo mi fún Ọlọ́run àlàyé nígbà gbogbo. Olúwa, kún mi fún ẹ̀mí àtà sọ mi di àpáta ìgbò nínú àpáta tó lọ. Àní sọ mi di àpáta ìgbò nínú àtàjọ nínú àpáta. Àní nípasẹ̀ ìyìn mi níwájú nígbà gbogbo. Àní nípasẹ̀ ìgbéga tí mò ń gbé ọ̀gá nígbà gbogbo. Olúwa, nípasẹ̀ ìyàtọ̀ pẹ̀lú níwájú nígbà gbogbo. Olúwa, tó sọ mi di àpáta ìgbò nínú àtàjọ nínú àpáta. Nítorí ògo àti ògo rẹ̀, bó ṣe Sátánì àti àrékérekè rẹ̀, bó ṣe gbogbo àkọ́bẹ̀ tí kíkọlù, kọ́mẹ̀ tí lọ́lọ́, àkọ́bẹ̀ tí jókòó fún mi pátá ẹ̀mí àti kankan. Àní orúkọ Jésù rẹ̀, ṣe tó bá kọ́ bẹ́ àkókò ṣe bẹ́ẹ̀ kọ́ mọ fọ́ tuntun láti aṣọ kankan pátá. Bàbá, kún fún ẹ̀mí mímọ́, Olúwa, kún fún agbára, iná ẹ̀mí àtàgbára mo bèrè bá gbé òun aṣọ mi di àpáta ìgbò èyí ní àtàjọ nínú rẹ̀ pátá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Wàá túbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti ìdánù lójú àti wọn lọ. Bẹ́ẹ̀ mi ṣe ń yàn bí wọ́n ṣe ń gbórúkọ rẹ̀ ga. Olúwa, nípasẹ̀ ìyìn àtọpẹ́ mi níwájú nígbà gbogbo, wàá túbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti ìdánù rẹ̀ pátá ju ti àtẹ̀wá lọ fún gbogbo àwọn ènìyàn ẹni àtẹnibi. Ẹnikẹ́ni ò gbọ́dọ̀ sílẹ̀ aṣọ mi àbí ohunkóhun ti tẹ̀lé mọ́ èyí tó bá dánwò sẹ́. Bàbá, ìbínú rẹ̀ ya kọ́kọ́ lù kó wo kó ṣubú lù lórí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti lẹ́yìn mọ́ rẹ̀ mo bèrè fún Olúwa gbé wọn lódìdí. Olúwa, àtúbọ̀ kún mi fún agbára, àtúbọ̀ kún fún ẹ̀mí mọ́ rẹ̀, àtúbọ̀ kún fún agbára, àtúbọ̀ kún fún ẹ̀mí mọ́ ní orúkọ Jésù Kristi. Àìní rẹ̀ aṣọ mi di ẹ̀rù àti jìnnà lọ́pàdà tó máa lọ, aṣọ mi di ẹ̀rù àti jìnnà lọ́pàdà tó máa lọ. Olúwa, àti tẹ̀síwájú pọ̀ sọ mi di ẹ̀rù láti jìnnà lọ́pàdà tó máa lọ. Àìní ẹnikẹ́ni àbí ohunkóhun àti kò tó gbọdọ̀ láti yọ mi láti mi ní àmọ́, àìní ohunkóhun tó gbọdọ̀ sí àbí yọ mi láti mi ní àmọ́, àti ẹ̀mí àti bó ti ṣe tèmi. Àìní kò sọ mi di ẹ̀rù láti jìnnà nínú ẹ̀ pátá. Ìjẹ́ pé èké yẹn tẹ́ bẹ́ẹ̀ gbá yòókù tó àti láti gbó yọ̀nà. Àní ìbínú rẹ̀ akọ́bẹ̀ ṣubú lù, àní ìbínú ọkọ̀ rẹ̀ ṣubú, àní ẹni yòówù kó wù tọ́jú àtúntì yọ lọ́nà, àbí ìnira fún ayé mi àfi ohunkóhun kan ṣe tèmi sẹ́. Àní ìbínú rẹ̀ akọ́bẹ̀ ṣubú lù, àti ohun àti àtàgbà wọn sì mọ́ parun bẹ́ẹ̀. Olúwa, kún fún agbára rẹ̀, ya kún fún ẹ̀mí, sọ mi di ẹ̀rù ńlá àti ìjìnlẹ̀ padà tó wà lọ. Àní pé mi ṣe èèyàn tí mò ń gbórúkọ ga, àní nípa ti yàtọ̀ pé Olúwa á túbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti ìjìnlẹ̀ ńlá nínú pátá, á túbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti ìjìnlẹ̀ ńlá nínú pátá lórúkọ Jésù Kristi. Àní gbogbo ohunkóhun àtẹnikẹ́ni àbíkọ́ tó bá tún jẹ yọrọ fún mi sẹ́, ìbínú ọkọ̀ bẹ̀ ṣubú lé lórí, àní ìbínú ọkọ̀ bẹ̀ ṣubú lé lórí, àní ìbínú ọkọ̀ bẹ̀ ṣubú lé lójú gbogbo apá tó lọ, àní ìbínú ọkọ̀ bẹ̀ ṣubú lé lójú gbogbo àwọn àti Ọlọ́run lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ọ̀yá, tí gbogbo tó fi jẹ́ Ọlọ́run ni, nípasẹ̀ ìyìn àtọpẹ́ mi níwájú nígbà gbogbo.
Gbogbo tí ṣe ògo mi, gbogbo tí ṣe ire ayé mi, gbogbo tí ṣe ẹ̀tọ́ mi, gbogbo tí ṣe ògo àwọn ọ̀ràn ṣáájú ni, ibikíbi tó kù sí, tẹ̀lé tẹ̀lé gbogbo ẹ̀kọ́ bẹ̀ sí gbà fún pátá, kó sì mọ̀ dílò fún mi nínú ayọ̀, àlàáfíà, tẹ̀mí gígùn àti ìtura rẹ̀ láì mú ìnira kan dání. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àkọ̀tun iná ẹ̀mí mímọ́ àkọ̀tun mo fi wá gbé wọn lódìdí. Agbára àti iná ẹ̀mí mímọ́ ilé àkọ̀tun mo fi wá gbé wọn lódìdí. Ní orúkọ Jésù Kristi. Ọ̀yá gbogbo tí ṣe ògo mi, àgbò tí ṣe iyì mi, àgbò tí ṣe àní ẹ̀rí ayọ̀ mi, àgbò tí ṣe àṣírí mi, gbogbo tí ṣe ògo àwọn ọ̀rọ̀ ṣáájú nínú mi ti ra àwọn ogún mi ni. Àní tẹ̀lé tẹ̀lé akọ́bẹ̀ ti gbẹ fún aláàkóso mi kankan. Àní nípasẹ̀ ọpẹ́ àti èmi níwájú rẹ nípa gbogbo rẹ̀. Olúwa, àní wàtọ̀ sọ̀rọ̀ jágbá ti ní látọ̀ tó fi nínú rẹ̀. Nítorí ògo àti ògo àti ọkùnrin fún àgbà tí náà ìmọ̀ rẹ̀. Àní bó ti ṣe ògo àti tó bá ti pè mí ni. Bó ti ṣe ògo àwọn ọ̀rọ̀ ti àwọn ogún mi ni. Àní kọ́bẹ̀ ti gbà fún àti tẹ̀lé àkóso mi kankan sẹ́. Àní kọ́bẹ̀ ti gbà fún tẹ̀lé àkóso mi kankan sẹ́. Àní orúkọ Jésù gbogbo àkọ́bẹ̀ ti gbà fún àti tẹ̀lé àkóso mi kankan. Àní mo tẹnu mọ́ bàbá, àní mo tẹnu mọ́ ọmọ, àní gbogbo ẹ̀tẹ̀ tí kọ́bẹ̀ ti gbà fún àkóso mi kankan sẹ́. Ayérayé ọba tó ń ṣẹ̀bi àní mọ́ bẹ̀rù. Ọ̀yà kún fún agbára, ọ̀yà kún fún ìmọ̀ rẹ̀, ọ̀yà kún fún agbára, kún fún ìmọ̀ rẹ̀. Olúwa, gbogbo bí kí tó bá kù sí àṣẹ, àní gbogbo tí ẹ̀ tó bí ògo bá ti pè mí, àní gbogbo kọ́bẹ̀ ti gbà fún tẹ̀lé àkóso mi kankan. Àní kó sì mọ̀ jílò fún nínú agbára rẹ̀, nínú ayọ̀ àtàlàfíà àti ẹ̀mí gígùn àti àtìlera rẹ̀, àìláìmúra kan dání, àní gbogbo agbára, gbogbo ọwọ́, gbogbo ohun, gbogbo àṣẹ, àní ohunkóhun yóò wà, ẹ̀yìn tó àlè lò, àní láti gbogbo àfi dá dúró, àfi dá dúró, àfi gbé láti fi dá dúró, àbí láti fi ha, ọ̀yà kò gbìnà dà pátá ní orúkọ Jésù. Àní tẹ́lẹ̀ tẹ́lẹ̀, àní kó sì gbà pátá kò sí mi kan, Olúwa kún fún agbára, kún fún ìmọ̀ rẹ̀, gbogbo tí ń ṣe ògo mi, àwọn ẹ̀tọ́ mi àti pé mi àti ire mi, gbogbo tí ń ṣe ògo àwọn ọ̀rọ̀ ṣàtúnṣe àwọn ogún mi, àní gbogbo ẹ̀ pátá, àní tẹ̀lé kó dìgbà fún pátá ní orúkọ Jésù, àní gbogbo ẹ̀ kó dìgbà fún pátá ní orúkọ Jésù, gbogbo ẹ̀ kó dìgbà fún pátá ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀. Nípasẹ̀ ìyìn àtọpẹ́ mi, bóyá ìkórè ayọ̀ tí ó lẹ́gbẹ́, tí ò lódiwọ̀n tó tayọ, èyí tó fọ́pọ̀pọ̀ ìbùkún, ògo, ọlá àti títóbi rẹ tó bẹ̀ jẹ́ kò sí láti gbà bóyá nínú oṣù yìí, bẹ̀rẹ̀ látàkùn ya kí n bẹ̀rẹ̀ sí ní rí wọn kó. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àkọ́tún àti náà ìmọ̀ àkọ́tún mo fi gbé wọn lódìdí. Agbára àti náà ìmọ̀ àwọn agbó mi náà ọ̀tún. Ẹ̀yà pọ̀ kún fún agbára, pọ̀ kún fún ìmọ̀ rẹ̀ ní orúkọ Jésù Kristi. Ìkórè ayọ̀ àìlọ́pọ̀lọpọ̀, àìníkórè àìlọ́pọ̀lọpọ̀, èyí tó fọ́pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti àti agbára àti ìgbéga rẹ̀, ìyanu àti rere tó ga tó tóbi tó lẹ́gbẹ́ tó lójú wọn ni. Olúwa, àní ẹ̀tọ́ ẹ̀sìn láti sẹ́kọ̀ọ́ ya kí bẹ̀rẹ̀ sí ní rí wọn kó báyìí. Àìpẹ́ wájú ní oṣù àìkí bẹ̀rẹ̀ sí ní wọn kó. Àìtọ́ bẹ́ẹ̀ jẹ́ kò sí láti gbà. Bàbá, kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. Èyí lẹ́mí mímọ́ àti agbára mo bèrè fún agbóhùn lódìdí. Èyí lẹ́mí mímọ́ àti agbára mo bèrè fún agbóhùn lódìdí. Àìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àìnító àìsípàdé àkọọ́lẹ̀ àṣìlẹ̀ tó bẹ́ẹ̀ jẹ́ kò ní sí láti gbà ní orúkọ Jésù Kristi. Ó yá gbé wọ̀ mí lódìdí. Ó yá kún fún agbára, kún fún ẹ̀mí mímọ́ rẹ. Ó yá gbé wọ̀ mí lódìdí. Ó yá kún fún agbára, kún fún ẹ̀mí mímọ́ rẹ. Ó yá gbé wọ̀ mí lódìdí. Ó yá kún fún agbára sínú ẹ̀mí mímọ́ rẹ. Èyí lẹ́mí mímọ́ àti agbára mo bèrè fún agbóhùn lódìdí. Èyí lẹ́mí mímọ́ àti agbára mo bèrè fún agbóhùn lódìdí. Èyí lẹ́mí mímọ́ àti agbára rẹ dà bàbá, ó yá gbé wọ̀ mí lódìdí. Olúwa, àní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tó fọ̀pọ̀ ìbùkún, ògo láti máa tóbi àti agbára rẹ, àìtó kún fún ìyanu àti gbé àṣírí rẹ, ẹ̀yà kébẹ̀ sí ní kọ́ nípasẹ̀ ọpẹ́ àti ìyìn bá dé ọkẹ́ bẹ̀rẹ̀ sí ní kórè àbáyé, àní ilẹ̀ kó tó bẹ̀ jẹ́ kò sí láti gbà, ya kún fún agbára àti ìmọ̀ rẹ, àti bẹ̀rẹ̀ sí kórè àlọ́pọ̀lọpọ̀ lórí àìtó ẹ̀sìn láti àkọ́jà tó bẹ̀ jẹ́ kò sí láti gbà, ya kún fún agbára àti ìmọ̀ rẹ bí o ti tẹ̀síwájú nínú àjọ ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ̀kan péré la gbàdúrà yìí, fi ìtara gbà. Ọlọ́run, bí mo ti ń tẹ̀síwájú nínú ìrìnàjò ayé mi nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ àti ògo àti ìlógo rẹ, súre sínú ayé mi, bùkún ayé mi. Ìrìnàjò oṣù kejìlá yìí, bàbá, bùkún mi lọ́pọ̀lọpọ̀ kọjá ọgbọ́n àti ìmọ̀ àti òye mi àti ti ẹ̀dá alààyè gbogbo pátá. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà dáadáa. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ànítorí ògo àti ìlógo rẹ ṣe. Bàbá tí gbogbo tó fi jẹ́ Ọlọ́run tí gbogbo apá tí fi jẹ́, ọ̀yá súre sínú ayé mi. Àìní bí mi ṣe ń tẹ̀síwájú nípa oore ọ̀fẹ́ rẹ nínú ìrìnàjò oṣù kejìlá yìí àti nínú ìrìnàjò ayé gbogbo, ire àti ògo ọba yá wá sùn sínú ayé mi. Ọ̀yá bùkún ayé mi lọ́pọ̀lọpọ̀, ọ̀yá gbé mi ga lọ́pọ̀lọpọ̀, àní tútù àti ìwà lọ, àní tútù àwọn èso ti kọjá, ọ̀yá wá bùkún ayé mi, ọ̀yá wá gbé mi ró, ọ̀yá wá gbé mi ga, wá sọ mi láyọ̀, àní wá bùkún ṣẹlẹ̀ sí àṣeyọ ọjọ́ mi, wá sọ bí mi sí àti gbòòrò fún ètò àti wá lọ, wá sọ ṣẹ́ǹtì ìjọba ìṣẹ̀lẹ̀ sẹ́mi sí àti gbòòrò ju àti wá lọ, àyàtọ̀ mú mi fọ̀ nínú agbára àti àti wá lọ. Olúwa, àìní rere, Olúwa, wá mú mi tayọ, àìní àṣẹ rere wá kọ́ ẹ̀jẹ̀ tèmi, àìní rírí ògo àyàtọ̀ mú mi lógo ju àti wá lọ, àìní gbéga tó mú mi gbéga tó gbé mi ga àti wá lọ, àìní gbogbo ọ̀nà àtọ̀ mọ̀ ṣàtìpẹ́ náà ló ṣe lọ, ọ̀yà jẹ́ kó ògo ìlú láti mọ̀ jẹ́ bó jẹ́ tirẹ̀, jẹ́ kí èèyàn kókó tó wà jẹ́ tirẹ̀ bó jẹ́ tirẹ̀ Ọlọ́run nínú ayé mi sẹ́. Bàbá, àìní àjùlọ amọ̀ fún ọ̀nà ayé mi, ọ̀yà sí gbogbo ọ̀rọ̀ mi ní pápá àti wá lọ, ọ̀yà sí gbogbo ọ̀rọ̀ ní rere àti wá lọ, ọ̀yà sí gbogbo ọ̀rọ̀ ní rere àti wá lọ, ọ̀yà sí gbogbo ọ̀rọ̀ ní rere àti wá lọ. Àìní nínú àjò oṣù kejì bá ti bẹ̀ ní ọ̀run ayé mi kó tó ọkùn fún ìbùkún ọlá àti àti gbé àti tóbi àti ògbóra jẹ tí wá lọ, ọ̀yà kí gbogbo ògo tó jẹ́ tirẹ̀. O ṣé bàbá ìmọ̀ tí ó pọ̀ gbàdúrà, ògo ni forúkọ yìí fún ọ̀fẹ́ táyì mímọ́ jẹ́ orúkọ rẹ̀ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ bàbá fún etí rẹ tí kò wò láti gbọ́ tèmi.
Fọwọ́ rẹ tí kò kúrú láti gbà mí, àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ ní ọ̀tún ayé rẹ. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Èyí fún etí rẹ tí kò wù láti gbọ́ tèmi, èyí fún ọwọ́ rẹ tí kò kúrú láti gbà mí, àní fún dídára sí mi ní gbogbo ọ̀nà, èyí fún àwọn àṣepá oore tí wọ́n ṣe ní ayé mi ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ ní rere, àìnípa gbígbé mi ró, àìnípa gbígbé mi ga, àìnípa pàjọ, àìní fún àwọn àyè tó fi gbà mí láti lè mọ ènìyàn, láti mọ gbà, láti mọ fọ́kàtò forúkọ rẹ, láti mọ dára rẹ nínú ayé mi lójoojúmọ́. Ọmọ ṣé ọba àwọn ọba, oṣù Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọba, ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ògo ní forúkọ rẹ Bàbá, ògo ní forúkọ rẹ Ọmọ, ògo ní forúkọ rẹ Mímọ́, títí àyè mímọ́ yẹn mọ gbórúkọ rẹ ga. Oṣù ayé rẹ mímọ́ yẹn mi dà gbọgbọ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti ìyìn ọlá ni fún Ọlọ́run lókè ọ̀run, ẹni tó ń jẹ́ èmi àní èmi ni wọ́n ṣe bẹ̀rù àjùlọ nígbà gbogbo ní ọjọ́ gbogbo, yóò túbọ̀ wọn gba ògo àti ìyìn lọ síwájú àti síwájú nínú ayé wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Lẹ́ẹ̀kan sí, mo tún kí wa kú oríire fún títì yín ọjọ́ mẹ́ta èyí tó bẹ̀rẹ̀ oṣù tọ́lọ̀ tó fèmí àti ẹlòrò ọ̀fẹ́ láti lè gba títí ọjọ́ kejì. Ìjẹ́ pé kí ni ìyìn wa àti ọpẹ́ wa ó ti jẹ́ tẹ́wọ́gbà gẹ́gẹ́ bí ti Ébẹ̀lì ti jẹ́ tẹ́wọ́gbà, ṣùgbọ́n tí kò sí ẹnikẹ́ni tó lè lù wá pa gẹ́gẹ́ bí Káínì ṣe lu Ébẹ̀lì, gẹ́gẹ́ bí Káínì ṣe lu Ébẹ̀lì pa ní ọjọ́ kìíní àná. So a ó mọ jèrè, a sì mọ kórè ayọ̀ nípa títí ìyìn àti ọpẹ́ wa nínú ìrìnàjò oṣù yìí ní orúkọ Jésù Kristi. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní ó jẹ́ títí wa, a sì mọ gbogbo ìrìnàjò oṣù sí rere. Ọlọ́run yóò sì bùkún wa lọ́pọ̀lọpọ̀ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ má jẹ́ ká gbàgbé, ìyìn náà ó tún tẹ̀síwájú ní ọ̀la. Ọ̀la ní ọjọ́ kẹta. Múra láti yìn Ọlọ́run lógo ju títí ọjọ́ kìíní ọjọ́ kejì lọ. Múra láti dá gbogbo ògo padà sọ́dọ̀ ju ọjọ́ kìíní ọjọ́ kejì lọ. Ronú rẹ̀ jinlẹ̀, ó rí wípé kí ni tí a bá ní kó máa fi gbogbo ọjọ́ ayé rẹ̀ yin Ọlọ́run, kò lè tó láti fi ṣe oore Ọlọ́run. Oore rẹ̀ ti papọ̀ jù nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. So agbára tó láti mọ ìyìn Ọlọ́run yóò gbowó ẹnì kọ̀ọ̀kan wa. Ìtọ́ wá dàbí rẹ̀ náà ní ìjọba ọ̀run. Mọ́ sì jẹ́ kí ìjọba ọ̀run kó bọ́ sọnù mọ́ lọ́wọ́. Mọ kíyèsára, ohun yòówù kówù tí o bá ṣe, mọ́ ṣọ́ra kí Sátánì kó má bàa gbàbẹ̀ wọlé sọ lára láti mú ọ kùnà ìjọba Ọlọ́run àbí láti mú ọ ṣiṣẹ́. Agbára àti okun tá a fi ní bọ́ sínú pápẹ́ Sátánì, tá a fi ní ṣèjọba ọ̀run, Ọlọ́run gbé wọ ní mi àti ẹ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró dè ọ́ lẹ́nu mi, atóbi jù. Ìwọ lọlọ́run òtítọ́ o, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró dè ọ́ lẹ́nu mi, Alpha Omega. Ìwọ lọlọ́run òtítọ́ ayérayé, ìwọ lọlọ́run òdodo, òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró dè ọ́ lẹ́nu mi ní orúkọ Jésù. Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Àwa tá a wà níbí àti gbogbo àti mo gbọ́ àti mo wà aṣọ gbogbo ṣe gba ọpẹ́ àti ìyìn títí la ó mọ yìn ọ́ láti mọ gbórúkọ rẹ ga. Ògo, ògo, ìyìn láti pẹ́ ní forúkọ rẹ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ wá dayọ̀, ó ṣàṣepẹ́ tó lógo jùlọ ní ayé wa. Ayé wa kò tún mọ̀ dààmú àti kóró mọ́. Nígbà gbogbo a máa pọ̀ ní èrè, orin ọpẹ́ orin wa yóò sì mọ gbòòrò, yóò sì mọ gbòòrò ju àti wá lọ. Ògo sì jẹ́ tọlọ́run láé àti láéláé ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè ọ̀run.
Amen. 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 Amen.